Tiwa màmá ní tiwa lédè àti ọmọlúwàbí.
Yorùbá Mega Festival, àjọ̀dún àpapọ̀ gbogbo ọmọ Yorùbá, níbi tá a ti ń gbàṣà wa gẹ́gẹ́gẹ́, tá a ń gbàṣà wa lárugẹ ni. Ẹ wò ó, ní tọdún yìí, kára lè ó gbọ́ kó sọ fún toko ni, kádùn yà gbọ́ kó lọ rèé rò fún ọbẹ̀. Nítorí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, onírúurú àwọn àlàkalẹ̀ ètò ló ti wà ńlẹ̀ kí Yorùbá Mega Festival tọdún yìí kó lè dùn yùngbà. Ẹ wò ó, onírúurú orin aládùn ló ti wà ń kalẹ̀ táàjọ fi sara nìdín tó bá di lọ́jọ́ ọ̀hún, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gbajúgbajà olórin tó jẹ́ ọmọ ilẹ̀ kóòtù òjíire. Bẹ́ẹ̀ sì ni àwọn olórin ìbílẹ̀ lónírúurú, gbogbo wọn pátá ò ní gbẹ̀yìn. Ẹ wò, àràkà ọ̀tọ̀ àwọn náà wà ń kalẹ̀ níbi tí wọ́n ti mú ẹ ṣàfihàn aṣọ onírúurú alárànbarà tó jẹ́ ti ilẹ̀ Yorùbá lọ́jọ́ náà. Wọ́n á tún kọ́ wa bọ́n ṣe ń wé gèlè. Bẹ́ẹ̀ sì ni ètò àyẹ̀wò ìlera máa wáyé lọ́jọ́ náà. Àwọn ohun èlò ìtọ́jú eyín àti àwọ̀ ojú, eye glasses, ọ̀fẹ́ là á pín lọ́jọ́ náà. Jíjẹ mímu ń bẹ fún gbogbo ènìyàn. Mélòó la fẹ́ kànú eyín àdípèlé? Àfi kẹ́ ẹ máa bọ̀ tí o bá ti di ọjọ́ Sátidé, ọjọ́ 14 oṣù kẹjọ, ní Good Samaritan Lutheran Church Ground, lẹ́gbẹ̀ẹ́ NASA Federal Credit Union, 10110 Greenbelt Road, Lanham, 20706 ní Maryland, ní dídí aago 1 ọ̀sán, 1 p.m. ló máa wáyé. Àwọn alákòóso ìgbìmọ̀ ni Dr. Olúrẹ̀mí Ìlúpéjú, Dr. Yíṣìdí Adéníjì, Chief Mrs. Sọ́tànmí Kòtè, Alhaji Yusuf Ọ̀làlẹ́yẹ. Fún àlàyé, ẹ pè sórí nọ́mbà yìí: 3014521546 tàbí 3102568986. Ẹ tún lè kàn sórí ẹ̀rọ ayélujára www.yorubaallianceusa.org. Yorùbá Mega Festival, fún ìṣọ̀kan àti àlàáfíà gbogbo ọmọ Yorùbá.
Kágbé.